Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá dé báyìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ kóòtù òjìrè, mo kí akọni, mo kí abo, mo kí oyún inú, mo kí ọmọ ọwọ́, mo kí gbogbo ẹ̀yin àgbààgbà pátápátá káàkiri igun mẹ́rin àgbáláyé níbi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín náà ni mo tún dé o pẹ̀lú ròyìn ayọ̀, latest updates according to the time bí gbogbo ẹ ṣe ń lọ. According to what? According to the time bí gbogbo ẹ ṣe ń lọ. Kàsálà ti bọ́ọ̀sì o, tuntun ti zẹ̀ o, ìmí ti ṣẹlẹ̀ o, ẹ bá wa ṣí ẹ o, ó ti ń lójútùú bọ̀. Ẹ gbọ́, ó ti ń lójútùú bọ̀, ọ̀rọ̀ ti ń lójútùú. Ẹ bá mi máa jù ní mẹ́sàn-án, 10, 11, 12, 13. Ẹ gbọ́ ni olórin yẹn ní ìjó ni màá fi jó, ẹ̀rín ni màá fi rí òun táyé rò pé yóò gbomi lójú mi. Ìjó ni màá fi jó, ìjó ni màá fi jó, ọ̀rọ̀ àwọn onítìrẹ, ẹ̀rín ni màá fi rí. Wọ́n ti sọ pé àwọn máa gbomijé lójú títí wọ́n lọ́wọ́ wá fi wọ́n ṣẹ̀sín àwọ̀rò. Ẹ wá gbọ́n tó ṣẹlẹ̀, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá àfẹnuròyìn. Latest update, ẹ wá wo àwọn àṣírí tó tú. Ẹ tí rí nǹkankan, ẹ tí gbọ́ kankan, ẹ gbọ́ mi, ẹ tí rí nǹkankan, ẹ tí gbọ́ nǹkankan. Nígbà yẹn náà mò ń sọ fún yín kí Ọlọ́run kó túbọ̀ bá mi ran iṣẹ́ ìránṣẹ́ wòlíì Ezekiel. Ṣé Ezekiel lórúkọ máa yẹn? Orúkọ wọn mo máa ń sábà gbàgbé. Muslim name lórúkọ bàbá yẹn, àìsíkáyà àbíkítẹ Nasiru. Mo rántí, mo rántí, mo ti rántí, mo ti lògùn sọ̀yẹ̀. Wòlíì Nasiru máa yẹn sọ àsọtẹ́lẹ̀ yẹn fún wa. Máa yẹn give message yẹn ní 2021, àtẹ̀lé. Nísìn àṣírí tí wọ́n ń tú, gbogbo ẹ̀ tí wọ́n ń lójútùú báyìí. Gbogbo bí Dúpẹ́ ṣe ń ṣe oògùn, gbogbo bí Dúpẹ́ Onítìrí bó ṣe ń ṣe oògùn pẹ̀lú àwọn ìsọ̀gbìn ẹ̀ tí wọ́n fi oògùn mú àwọn èèyàn. Èmi náà ṣáà ń wò pé tí ó bá ṣe pé ọ̀rọ̀ tó wà lẹ́yìn oṣooju lásán, báwo lèèyàn ṣe máa sọ fún yín pé òun ti gba Yorùbá Nation tí gbogbo yín dẹ̀ máa fall into a trap tẹ́ máa tẹ̀lé? Èèyàn máa sọ fún yín wípé ti wà lórílẹ̀‐èdè yín láti 2022, ìyà dẹ̀ ń jẹ yín, ẹ ṣì ń náwó Nàìjíríà. Èèyàn sọ fún yín pé United Nations ti gbà yín wọlé, ẹ ti kúrò nínú Nàìjíríà, kò sí president kankan tó congrats yín, kò sí country kankan tí wọ́n ti announce yín. Ẹ wò gbà sí bàbá Akíntóyè tí wọ́n gbé wa lọ sí NPU, àbí kí ló ti pè bí tí bàbá gbé wa lọ, Nigeria News gbé wípé Yorùbá Nation ni wọ́n wà ní number 45. Nigeria News tó yẹ pé kò ń gbé ìròyìn bẹ́ẹ̀ yẹn, wọ́n ní láti gbé ilé because eléyìí ti jẹ́ kí ni, ó ti stamp, ó ti sure, ó confirm wípé bàbá ti gbé wa wọ ẹ ṣé IPOU àbí NPOU ni wọ́n pè nígbà yẹn lọ. Kí ni yẹn pa mi lórí. Arise News ó gbé, Mori News ó gbé ní Nàìjíríà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo ẹ̀ wípé àwọn tó ń fight fún Yorùbá Nation wọ́n ti wọ IPOU. Ẹ bá ń kọ sí comment section yìí tẹ́ bá mọ̀ wípé wọ́n ti wọ bẹ́ẹ̀ o, wọ́n ti ṣe gbá o, tínú gbogbo wa náà dùn. Tèmi náà wá tí mo ṣe program lé lórí, tí gbogbo ènìyàn, gbogbo country ni wọ́n mọ̀ pé yes, Yorùbá Nation tí Professor Banji Akíntóyè ó ti wọlé sí bíbá. Nigeria government gbogbo wọn mọ̀ ó pẹ̀lú kan tó fi ṣe kíni tó fi dùn wọ́n nígbà yẹn lọ wípé ah, àwọn people yìí wọ́n mà ti wọ ibi tí kò yẹ kó wọ̀, ibi tó dé wọ̀ lọ yìí, nǹkan tá a fẹ́ kó ṣẹlẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀ o. Ó pẹ̀lú kan tó ṣe gbógun tiwa tó ṣe wá ká ọmọ Adéyẹmọ gan mọ́lé wípé no, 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 àwọn people yìí wọ́n mì ní business yìí. Ọlọ́run gbà fún, Ọlọ́run fún wọn ṣe. Ṣùgbọ́n èyí à ń sọ fún yín pé ọ̀rọ̀ yóò ṣojú lásán. Ṣé bí ẹ ti pariwo síta ṣe ti ń sunkún? Ẹ̀yin èèyàn, ẹ máa ṣí ẹ, ẹ gbọ́ wíríwíri, àṣírí ńlá ìkọ́ bẹ́ẹ̀. A sọ fún yín, alógún ni Dúpẹ́ lò fún yín. Máa ẹ Násírù, bàbá yẹn sọ fún wa pé ìjà lọ inú ìrókò ló ti lọ gbé àpẹẹrẹ ìjà lọ wá. Kéèyàn èèyàn kẹ sákẹ má tẹ̀lé ẹ má ẹ̀gbọ́n rẹ lẹ́nu wá rùn. Nísìn báyìí sì ó dà ipò tí ń ká lójú yín díẹ̀díẹ̀, kò tí ì ká. Ẹ̀yin èèyàn ẹ̀ tí ì rí kankan. Mẹ́wàá ṣẹlẹ̀ sí àwọn èèyàn ní ọwọ́ Dúpẹ́. Dúpẹ́ bà yí àwọn èèyàn jẹ́. Èmi ò tí fẹ́ sọ̀rọ̀, mo ṣì ń pile gbogbo àwọn evidences táàrí yẹn, mo ṣì ń pile gbogbo ẹ̀jọ́ ni kémi tó wá sọ̀rọ̀. Ṣùgbọ́n àwọn èèyàn mi ti ń sọ̀rọ̀, àwọn èèyàn tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀, táwọn ti ń gbé títí wọn jáde, ẹ mọ̀ pé Fans gbogbo wa ò papọ̀, oníkálukú pẹ̀lú fans títí ẹ̀. So bóníkálukú ṣe gba information títí ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So àwọn tó bá ti ń gbé jáde, èmi ọmọ bá yín gbé wá kẹ́ lè tètè máa mọ̀. Èmi ò ní jẹ́ kó ṣókùnkùn sí yín, because Dúpẹ́ ti wò pé òun máa gba omijé kíkorò lójú àwa. Àwọn tó tẹ̀lé Dúpẹ́ àtàwọn tó gbé ilé sílẹ̀, ṣebí nítorí ipò tó fẹ́ gbà ni. Wọ́n fẹ́ da aláṣẹ Yorùbá Nation, wọ́n fẹ́ di aláṣẹ Yorùbá Nation. Ẹ jọ, ẹ bá mi gbójú ayọ̀ sókè. Mi ìfẹ́ kí kíní ìgùn, mi ìfẹ́ kí program ìgùn. Ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá ń gbọ́. Ó yá.
Kálukú bẹ̀rẹ̀ sí ní síbi tí àdánwò ti kàn án.
Ẹ má gbọ́.
Àwa rí i pé ìyá Onítìrí ti fi nǹkan ṣe àwọn èèyàn o.
Ó pọ̀ jù.
Ìyá Onítìrí ó ti fi nǹkan ṣe wọ́n gan-an tí è ṣe nǹkan kékeré. Àfi kí Ọlọ́run Ọba Olódùmarè kó nomi jú ọ̀pọ̀ àwọn èèyàn yìí nù ni. Ìgbà tí ìyá Onítìrí bẹ̀rẹ̀ ìrìn àjò, tẹ́ bá sì gbọ́ nínú broadcast tí ìyá òfò yìí ṣe, ó ní wípé àwọn kan wọ́n yá owó, wọ́n ń yá àwọn ní owó.
Owó, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Àwọn dá padà nígbà tí àwọn bá bẹ̀rẹ̀ ìjọba.
Ìjọba délé.
Ó mà ṣe o. Pẹ̀lú omijé ojú, pẹ̀lú ìbànújẹ́ ọkàn ní bàbá àgbàlagbà fi ń sọ̀rọ̀ lénìí wípé owó pẹ̀lú ìdílé wo àwọn máa fún ìyá Onídìrí ní $20,000.
Ṣé ẹ gbọ́? Ṣé ti gbọ́ ṣá? Èmi mọ àwọn tó fún ní $10,000, mo mọ àwọn tó yá wọn ní $5,000, mo mọ àwọn tó yá wọn ní $15,000 o, mo mọ wọn o. Ẹ bá wa máa share.
Pé wọ́n dá padà fáwọn. Kódà arákùnrin yìí ní ìyá Onítìrí máa ń fún àwọn ní fọ́ọ̀mù láti fill.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́bẹ̀ o.
Ìyá yìí, bàbá yìí gba $5,000 lọ́wọ́ ọmọ rẹ̀ kan lẹ́yìn tó ti rí jájẹ dáadáa. Ọmọ rẹ̀ bíi mẹ́ta, bàbá yìí tún sa bíi $5,000 jọ láàrin wọn, ó jẹ́ $10,000. Bàbá yìí gangan tó wá ní $5,000 látàkù ara rẹ̀, ó tún jẹ́ 15. Ìgbà tó tó yá, bàbá yìí mà tó wá $5,000 jáde. Bàbá yìí wá ní wípé ìgbà táwọn wá wo sàkún bí nǹkan ṣe ń lọ pé àwọn ti wọgbó àtù, ọ̀fọ́n ẹ̀ ti tọ̀ sí gbẹ̀gìrì, ẹlẹ́kọ̀ọ́ ti kẹ́kọ̀ọ́ ẹ̀ lọ́wọ́.
Ẹ̀mí mímọ́ má jẹ́ aṣòfò.
Ìyá Onítìrí ti lu àwọn ní jìbìtì, ó lu àwọn ní jìbìtì owó, lu àwọn ní jìbìtì ìfẹ́. Wọ́n gbé gègé àti tákàdá.
Ẹ̀yin èèyàn, ẹ máa bá mi share, ẹ bá mi pín wọ̀ gbogbo ayé. Kò sí rọ́bẹ̀ o. Tẹ bá rẹ nǹkan tẹ́mi náà ti gbọ́jọ́.
Tákàdá o ìwé.
Àwọn tó kówó lẹ̀.
Wọ́n bá gbé ìwé jẹlẹ̀, wọ́n kọ́ sí.
Wọ́n pọ̀ bí.
Àwọn tó pera wọn ní òmìnira 2022, gẹ́gẹ́ bí ìyá Onídìrí ṣe máa ń sọ pé ẹ wá dákun, ẹ bá ń dá owó mi padà.
Gbèsè.
Arákùnrin ní alọ́ òwe ló mọ̀ rí.
Kò rábọ̀.
Ọmọ rábọ̀.
Ìjìnlẹ̀ ti tẹ gbogbo ẹ̀ mọ́lẹ̀.
Ó wá ké gbàjarè, ó ní ìyá Onítìrí ti bọ́ aṣọ lára àwọn. Ìyá Onítìrí ti sọ òun sí hòhò ọmọlúàbí.
Jésù.
Báwo lòun ṣe fẹ́ jẹ́ èèyàn? Báwo lòun ṣe fẹ́ ṣe?
Ẹ bá wa share.
Ẹ wo, kékeré lẹ ṣì gbọ́.
Ẹ share, ẹ like, ẹ subscribe, ẹ tan notification.
$20,000 pẹ̀lú ìrètí wípé ìjọba adelé tíyà Onídìrí kéde ẹ̀ yóò fẹsẹ̀ múlẹ̀, wọ́n máa bá iṣẹ́ lọ, wọ́n máa dá owó padà. Bá a bá wá bí ni táyé sì yọ̀dẹ̀, táyé sì yamukun mẹ́kọ tí ò yé ilé ayé sì yé èèyàn. Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè, owó wo gan-an nìyá Onítìrí design wípé àwọn adelé wèrè tó Owó wo náà fẹ́ máa ná níwọ̀n bá àgbà tẹ́ ẹ ti lẹ́ẹ̀bá orílẹ̀-èdè Nàìjíríà ṣe mọ́?
Wípé ó fẹ́ máa ná? Tẹ̀lé ẹ ti dá dúró, ẹ ti gbéjọba yín wọlé, owó wo lẹ fẹ́ máa ná?
Ẹlẹ́ẹ̀pẹ́ ní Democratic Republic of the Yorùbá.
Démọ́lá, mi ò mà ní wá ẹtì o.
Ibo ni Central Bank yín wà? Gómìnà Central Bank yín níbo ló wà? Àwọn ọmọ ológun tẹ́ ẹ ṣàdédé kásọ sí lọ́rùn.
Ibo lọ́fíìsì wọn?
Ta ni Chief of Army Ti bàjẹ́. Ìyá Onítìrí ti gba Sátidé lọ́wọ́ àwọn èèyàn, ó ti gbé Sunday lé wọn lọ́wọ́.
Òun ní kọ́kọ́ láyé bàjẹ́, àwọn tó kówó lẹ̀ láyé wọn bàjẹ́.
Ìyá Onítìrí ti pa kádàrá ọ̀pọ̀ àwọn èèyàn dà. Ìyá Onítìrí ti mú àwọn èèyàn lọ́bọ̀, ó ti fi okùn sí wọn lọ́rùn, ó ti sọ wọ́n di ẹran ewúrẹ́.
Jésù.
Ha! Ìyá Onítìrí, ó ṣe yìí tán.
Ó ṣe.
Bálálẹ́ bá ní ọ́ dáa fún ọ, ọlọ́sàn ò ní jẹ́.
Aláàárọ̀ ò ní
Bọ́lọ́sàn bá ní ọ́ jẹ́, aláàárọ̀ ò ní jẹ́. Toró o ti gba omijé lójú ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n ti dá owó fún ọ látàrí ìgbàgbọ́ wípé òótọ́ ló gbé dání, pé òótọ́ tó gbé dání yẹn, àwọn máa gba owó àwọn padà. It will surprise you to hear that àwọn ilé tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dà wó, ẹni tó ní ilé ti ké gbàjarè wípé tó ń bàjẹ́, ayé àwọn ta.
Ẹ máa gbọ́ o.
Oògùn nìyá Onítìrí fi gba ilé lọ́wọ́ àwọn.
Jésù.
Fátúsì, ilé tí wọ́n wó ní Fátúsì, ó jẹ́ ilé mẹ́sàn-án.
Ṣé ń gbọ́?
Torí wípé kíni, ẹni tí wọ́n ló ní ilé Fátúsì, ó ra ibẹ̀ gẹ́gẹ́ bí estate ni. Ọkọ̀ ìkan tó jẹ́ ilé àwòdámi ẹnu, ibẹ̀ ni ìyá Onítìrí ní òun ó fi ṣe secretariat. Ọwọ́ á kọ́ àwọn ilé kúlúmbú kúlúmbú tá a mọ̀ sí little little flat, bíi three three bedroom flat.
Ṣé ń gbọ́? Ẹ bá wa share.
Ìyẹn jẹ́ mẹ́jọ.
Ẹ bá wa share share. Ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́ o.
Ìyẹn rò pé nǹkan gidi ló fẹ́ ṣe. Ìyá Onídìrí ní ó yá àwọn nílé káwọn èèyàn àwọn wà níbẹ̀, láì mọ̀ wípé iṣẹ́ láabi, iṣẹ́ agbésùnmọ̀mí nìyá Onítìrí fẹ́ fi lé onílé ṣe. Ó mà ṣe o. It will interest you to know wípé gbogbo ilé yìí ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dà As a matter of fact, wọn ò ní pẹ́ clear gbogbo bẹ̀.
Wọ́n ti gbẹ́sẹ̀ lé.
Wọn ò ní pẹ́ ṣe kíni, wọ́n clear gbogbo rubble tó ṣẹ́kù. Ìjọba ó sì bẹ̀rẹ̀ sí ní kọ́ ultramodern health center síbẹ̀, àbí ilé ìwé tó ga yàtà, secondary school, fún àwọn ará Fátúsì, toró wà ní ara nǹkan tí wọ́n ń pè fún lọ́dọ̀ ìjọba.
Á dáa fún yín.
Àmọ́ wọn ò tí ì rí ilẹ̀ tán fẹ́ lò tẹ́lẹ̀.
Ìjọba dẹ̀ ti ń wálẹ̀.
Ọlọ́run wá ṣe ilẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ lófò látàrí orí burúkú tí ìyá Onítìrí ṣe.
Ah, ṣé ń gbọ́, ẹ̀yin èèyàn? Ṣé kò dùn mọ́ yín? Ẹ bá ń ṣí ẹ̀.
Ṣe rí wípé ìyá Onítìrí ti bọ́ ẹni ẹlẹ́ni sí hòhò. Ó ti tú aṣọ lára ẹ̀ ní ìta gbangba. Ó ti sọ dẹni ẹ̀sín. Ó ti sọ di ẹni tí ò lè rí nǹkan dé bá mọ́. Ìjìnlẹ̀ Marcus, Black Goat, ìyá Àjàkáyà, bí kí ló ń pè yín, gbogbo yín ẹ̀ ní sí oríire o.
Àṣẹ.
Pẹ̀lú ọ̀nà tẹ́ ẹ gbà tẹ́ ẹ ti fi pa àwọn èèyàn lẹ́kún. Ẹ ti pa àwọn èèyàn ní ẹkún lọ́nà tó ga. Ilé ti Bólúwájí, arákùnrin arábìnrin náà ó sọ gbagbagbàgbà ní wípé oògùn lọ́dà bí èpè ìyá Onítìrí fi bóun sọ̀rọ̀, òun ọ̀mọ̀mọ̀ bó ṣe jẹ́ tí wọ́n fi agbalé lọ́hùn pé wọ́n ní à ń kàn fẹ́ sun bẹ̀ mọ́jú ni. Òun ọ̀mọ̀ pé nǹkan tó fẹ́ fi lé òun ṣe nìyẹn. Olólówó ọlọ́lá ni wọ́n tá sì nígbàgbọ́ wípé màá bá ṣe wàhálà táwọn dé sí orílẹ̀-èdè Nàìjíríà, káwọn máa ríbi forí àwọn pamọ́ sí. Ó mà ṣe o. Bá a bá sì ń sọ náà, ó jọ gàtẹ́ kò jọ gàtí, ó fẹsẹ̀ méjèèjì èè jọra wọn. Ìtì í ṣe tó jẹ́ wípé oríṣiríṣi oògùn abẹ́nú gọ̀ǹgọ̀ ni wọ́n kó ní inú ilé náà.
Ṣé ń gbọ́? Alẹ́ tí rí gbọ̀ngàn àṣírí pọ̀ gan.
Àbí Victor Adéwálé, bóyá òní sì ń ṣe oògùn fún ìyá Onídìrí tẹ́ ẹ fi gba gbogbo ilé onílé lọ́wọ́ onílé, tẹ́ ẹ sọ onílé sí kolobo.
Onítìrí, bẹ́ẹ̀ o sì bímọ. Bẹ́ẹ̀ ìwọ náà ní dúkìá. Bẹ́ẹ̀ ìwọ náà ń gbàdúrà kọ́ lọ́jọ́ ọ̀la. Ìwọ náà ń gbàdúrà kọ́ fẹ̀yìntì. Pẹ̀lú gbogbo tó wá ṣe báwọn ẹni yìí, sọ ṣeé ṣe kọ́ fẹ̀yìntì bí?
Ó sú wa.
Kò ṣeé ṣe o. O ò lè fẹ̀yìntì, o ò lè dé àṣeyọrí ire. Tó bá dọjọ́ alẹ́ tí wọn náà fẹ́ fẹ̀yìntì, ọjọ́ alẹ́ wo ló tiẹ̀ kù fún ọ? Wọ́n fẹ̀yìn rẹ tàgbá ni.
Àṣẹ.
Toró o ti ṣe tó lòdì sí òfin àgbáyé, o ti ṣe tó lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Lóòótọ́ là ń jà fún òmìnira, lóòótọ́ là ń pè fún ìmúkúrò lóko ẹrú ìran Yorùbá, àbáwọn àgbàbọ̀ wọn ní pẹ̀lẹ́ là á fi pàmùkùrù pẹ̀lẹ́.
Get the new Apple Watch when you switch to RBC.
Ẹ̀yin èèyàn, bá wa ṣí ẹ̀. Ó gba ẹnu tó lágbára, ẹ tí gbọ́ nǹkan kan, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ohun tá a bá fi pamọ́ ní le kankan, tá a bá fi sùúrù àti ìfaradà ṣe, ìrọ̀rùn ní bọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pé Fálékè, ẹ pé Fálọ́dàlẹ̀, ẹ sọ oríṣiríṣi ọ̀rọ̀ sólóyè Sunday Igboho àti bàbá wa Professor Banji Akíntóyè. Ẹni pọ́nà tó ń dé tí wọ́n ń gbà ẹ lọ́nà rádaràdá ní bàbá yẹn ti slow jù, wọ́n ti ṣe gbá kan, wọ́n ṣàwo kan. Àmọ́ nígbẹ̀yìn gbẹ́yìn, ìyá Onítìrí
Kò slow.
Níbo wá lọ káwọn èèyàn já báyìí? Níbo ló kó wọn já? A ti ẹ̀rí fọ́tò àwọn ọmọ ológun tẹ́ tó lẹ̀ ń kó bọ̀ wá sílẹ̀ Ìbàdàn. Ó rọ̀ yín o, ẹ lọ rèé sọ agbẹjẹmọ́wọ́ kẹ́ ẹ dẹ́kun ẹ̀. Ilẹ̀ Ìbàdàn yìí ṣèlú téèyàn kàn lè ṣe pálapàla nú ẹ̀. Ìlú tó kún fún ọgbọ́n, òye nílẹ̀ Ìbàdàn o. Ìbàdàn yìí sì ṣèlú téèyàn kàn lè kógun wọ̀ just anyhow. Mo sọ fún yín, mo ní wípé ìlú Ìbàdàn orígun 16 ló ní.
Ẹ jẹ́ bá wa máa ṣí ẹ̀.
Yàtọ̀ sí mẹ́rin tí ìlú
Ẹ subscribe sí YouTube wa o, ẹ fún wa top up o.
Kò sí ẹ̀dá tó mọ ìbẹ̀rẹ̀ ilẹ̀ Ìbàdàn, kò sì sí ẹ̀dá tó mọ̀ ilẹ̀ Ìbàdàn.
Tó mọ̀ pé ẹ̀ Bẹ́ẹ̀ ni o.
Ogun burúkú kankan ò sì lè wọ ilẹ̀ Ìbàdàn káṣírí wọn má tó. Omi tá a fi ṣẹ̀dálẹ̀ ilẹ̀ Ìbàdàn ni. Ìyá Onítìrí, kó o kó àwọn ọmọ ogun rẹ sínú olẹ̀, in as much tó bá ṣe wípé inú ilẹ̀ Ìbàdàn yìí ló kó wọn sí, òkú lẹ́lẹ́jà àtà o, àṣírí á tú. Despite pé ẹ lọ sínú fátúsì, ṣẹ́yìn rò báṣírí lè tú ni?
Wọn mọ o.
Ṣẹ́yìn mọ̀ pé ẹ rí àwọn tí wọ́n mọ̀ wípé ẹ hu ìwà láabi kan nínú ilé onílé?
Wọn mọ̀. Wọn mọ̀.
Ìyá Onítìrí, ọba yẹn jẹ́ ọ̀nà jẹ́. Inú mi dùn pé you are now declared as a terrorist.
Ṣẹ gbọ́, wọ́n ti declare as a terrorist.
Torí pé kí ni? Terrorist ni ẹ̀. Àkọ́kọ́, unlawful possession of firearms. Gẹ́gẹ́ bí ìjọba ṣe sọ, àìní ẹ̀tọ́ lábẹ́ òfin bí ti ilé wulẹ̀ kọ́ máa kó ìbọn jọ. Pèlè tàsí kọ́ wá kó lọ sí ọ́fíìsì ìjọba láti lọ rèé fi bá ìjọba jà. Ìyẹn ló ń pè ní treason and felony. Ìdìtẹ̀, ìsòpàǹpá láti gba ìjọba ní tipátipá. Ìní ìjọba náà fi pè ọ́ ní agbésùmọ̀mí, terrorist. Kò dùn mí fún ọ, ìyá Onítìrí. Àwọn tí sponsor rẹ ló dùn mí fún.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn tó nígbàgbọ́ ní rọ́tọ̀ ń pa.
Wọ́n lọ jìyà lu òyìnbó, wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀ lófò.
Ìwà wèrè tó
Wọ́n fògùn wọn, wọ́n fi ṣòfò dànù fún dúpẹ́.
Olórí ibú kan, àwọn.
Ó tún wọlé Ìbàdàn wá lórí kíni? Ṣẹ́ẹ̀rí ilẹ̀ Ìbàdàn ní ẹ̀mọye báràkì tó sọ̀rọ̀ àdì ilẹ̀ Ìbàdàn.
Ọgọ́ ni.
Air Force máa ń bẹ ńlẹ̀ Ìbàdàn.
Wọn ò mọ̀, bá mi kà á fún wọn.
Navy ọ̀mọ̀ jìnnà sílẹ̀ Ìbàdàn.
Ò ṣe.
Léyìí tó túmọ̀ sí pé gbogbo ẹ̀ka ológun ní ń bẹ nílẹ̀ Ìbàdàn. Iléeṣẹ́ ọlọ́pàá tó gáyàtà, wọ́n dúró kakakaka, tí wọ́n ru gáàsì lérí, tí wọn ò ní gbàgbàkúgbà lọ́wọ́ ẹnikẹ́ni. Bẹ́ẹ̀sì Federal SWAT ilẹ̀ Ìbàdàn ló máa wá. Department of the State Security Service, àwọn náà mà dúró kakaka sílẹ̀ Ìbàdàn.
Ṣé ẹ gbọ́ o?
Èé ṣe, ìyá Onítìrí?
Ẹ̀yin olódo tó fẹ́ tì pa.
Tó fẹ́ máa fi ẹ̀jẹ̀ àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá ṣètùtù. Kí ló dé tó kó àwọn ọmọ tiẹ̀ pamọ́ síbì kan, tó wá bẹ̀rẹ̀ sí ní rán àwọn ọmọ ọlọ́mọ níṣẹ́ dé tòrútòrú? Ó mà ṣe o, ó mà ṣe o. Ẹni ń tan ni kọ̀ǹgọ̀ bí ẹni à ń tàn. Ìyá Onítìrí òpónú tó àwọn amoko mẹ́kọ̀ọ́, àwọn ọ̀dẹ̀, àwọn aláìníròrí tóbìnrin yìí sọ̀rọ̀ fún tẹ́ ẹ sì ń gbà á gbọ́. Ẹ wo bí àwọn tó ní ilé tí ìjọba dà wó. Ẹ wo bá ṣe ń regret ìgbésí ayé wọn lọ́wọ́lọ́wọ́. Àkọ́kọ́, wọn ò lè bọ́ síta gbangba gbàgbà kí ìjọba fojú kàn wọ́n bí àwọn lẹ́nilé, àwọn náà lẹ̀wọ̀n. Ẹ̀ẹ̀kejì, orúkọ ìdílé wọn ti bàjẹ́ gẹ́gẹ́ bí ìdílé tó gbé ogun ti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Tí ìjọba bá ti lè lébẹ̀ lórúkọ wọn tán pèsè ẹ̀, ó ti di ègún sórí ìrẹ́bìrán wọn. Ìyá Onítìrí sọ táyé wọn ṣe ni.
Ó tún ṣe ni.
Àwọn táyé wọn rọ.
Ó tún ṣe, ó tún ṣe ni, ó tún ṣe ni, nítorí wọ́n létí wọn ò fi gbọ́rọ̀.
Ọbọjọ́ ọ̀la àwọn ọmọ tí àwọn ẹni ẹlẹ́ni àwọn tán wọlé wọn, ọba ọjọ́ ọ̀la wọn jẹ́. Ọwọ́ á já wọn sí òhò lọ́sàn-án gangan.
Kábíyèsí, kábíyèsí Elédùmarè, ẹ bá wa gbọ́wọ́ lẹ bá mi ṣí ẹ̀, ẹ bá ń pín wọ̀ gbòòrò ayé, ẹ bá ń pín, ẹ bá ń pín. Ẹ̀yin èèyàn, rẹ́rẹ́ rú mẹ́wàá ṣẹlẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Dúdú ṣiṣẹ́.
Ó kọjá bẹ́ẹ̀.
Ká wá fi irun funfun ká fi máa gbádùn wàhálà ìlàkàkà wọn. Ìyá Onítìrí, ó tó jẹ́ kí ìjọba gba gbogbo dúkìá wọn jẹ́. And mind you, more houses are to go down.
Ṣẹgbọ́n, wọ́n sì fẹ́ wọlé o, wọ́n sì ṣe investigation lọ o.
Properties are to be destroyed.
Ẹni ilé tó bá ti rí common flag lásán, wíwó ni.
Because Oyo State government will never fold their hands to watch you truncate the peace we are enjoying in the pace setter state. Lédè Yorùbá, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò ní fọwọ́ lẹ́rán. Ká bù kẹ́díwá, ká máa wòye, kẹ́ ẹ pagidínà ètò àlàáfíà tí ń jọba lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní bí ilé kan bá ń tòrò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà.
Ọmọ àlè ibẹ̀ ni ò tí dàgbà. Bẹ́ẹ̀ ni.
Dájúdájú, ọmọ àlè ní ìyá Onítìrí.
Ọmọ àlè gidi.
Ó dàgbà tán ló dá ilẹ̀ Yorùbá láàmú. Ó dàgbà tán ló fẹ́ fa gbogbo ilẹ̀ Yorùbá sínú ìyọnu. Èmi mọ̀ pé aims and objective of ìyá Onítìrí is for the government to declare Yorùbá Nation agitators as terrorists. To declare Yorùbá Nation as a terrorist group.
Ọlọ́run ò ní fún ṣe.
Àwọn ẹni ẹlẹ́ni tá ń gbìyànjú agbára wọn láti rí i pé ìran Yorùbá bọ́ lóko ẹrú.
Bọ́ lóko ẹrú.
Tá ń ṣe làkàkà. Ìyá Onítìrí mú gbogbo ìgbìyànjú wọn.
Ó sọdá sán.
Ó ju padà ẹ̀sẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá, àhẹ́rẹ́ sọ ọ̀rọ̀ kan mọ̀ ń gbọ́, àmọ́ mo fẹ́ ní fact lọ́wọ́ ni pẹ̀lú ọ̀rọ̀ tán láwọn kan sọ nípa olóyè Sunday Àdìsá ọba Adéyẹmọ.
Orí wọn ló burú.
Ẹni fi gbogbo nǹkan ṣòṣèlú ni. Èèyàn fi ṣòṣèlú. Ìjọba wọ́n kọlu ilé ẹ̀, wọ́n pa èèyàn méjì, well notable people méjì. Ọládàps Motors ìlàdògán, Ọládàps Motors ní ìlú Òṣogbo, òpórìbìtì tó gbé ilé ró ó làdògán.
Àdògán.
Ẹ má kú, ojú òpó dí, àrìbòjò kú, ẹnu ìfọ̀ ń ṣẹ̀jẹ̀. Àdògán lọ, ó fọmọ lẹ̀ sáyé, ó fìyàwó lẹ̀ sáyé, Lẹ̀ sáyé, ó fàbúrò lẹ̀ sáyé.
Bẹ́ẹ̀ ni, ó fìyàwó lẹ̀, ó fìyà lẹ̀.
Ẹ wá dáhùn, kódà Àdògán lẹ́gbọ̀n. Ẹ wá dáhùn, ẹ wá sọ pé olóyè Sunday Ìgbòho fi ṣòṣèlú ni.
Orí wọn ló burú bí eégún tí léwèrè.
Tó bá ṣe kó ṣèlú ni, ẹ̀yin náà ṣe rú òṣèlú bẹ́ẹ̀.
Kọ́ ṣe bẹ́ẹ̀.
Kí yín kí ẹ gba dúkìá yín jẹ́.
Kọ́ tiẹ̀ kó bọ̀ wá ká wọn mọ́lé, kọ́ yìn sí wọn létí pàpàpàpàpà.
Ó fi ṣòṣèlú ni. Ó dẹni tí ò lè wálé fún ọdún bíi mélòó kan. Onílé ọlọ́nà dẹni tó ń gbé lẹ́yìn odi. Ìrìn àjò olóyè Sunday Ìgbòho tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní travelling kì í pẹ́, torí olóyè Sunday Ìgbòho èlé fi lélẹ̀. Ọwọ́ adẹ tí ò lè wálé fódìdí ọdún 2.5. Ẹ wá sọ wípé ó fi ṣòṣèlú ni.
Àwọn wèrè.
Ẹni Pàṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ṣiṣẹ́ fúngbà náà lọ sẹ́ni pé ti ya wèrè.
Ọ̀yà ọ̀yà wèrè wèrè yà wọ́n, ó yà wọ́n.
Ṣé ìyá onídìrí tó wá báyé gbogbo ẹ̀yọ́ ọmọ ọ̀pọ̀ ọmọ Yorùbá jẹ́, tó gba property yín? I hear it from reliable source again. Àwọn tó gbé mọ́tò tí a fi support
Gbogbo wọn.
ìyá Onítìrí.
Kò sí rọ́bẹ̀ o.
Caravan tí wọ́n gbà á lẹ̀ secretariat, àwọn ọ̀kadà tí wọ́n gbà á lẹ̀ secretariat Pẹ̀lú márúwá, ẹjọ́ torí ọlọ́sàn kankan ló ní ni.
Ọ̀kadà bíi 30.
Kì í ṣe ohun ajé wọn nìyá Onítìrí ti jẹ́ kọ́kọ́ kọ̀ọ̀kan nìkan, àwọn gángan tó ń bá a lọ. Sẹ́ni ìjọba
Ó bà ayé wọn jẹ́ tìrantìran.
Bí ẹ bá tiẹ̀ wá padà dálẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yìí, sẹ́sẹ̀ ń wúlò mọ́.
Kò wúlò mọ́ o.
Kábíyèsí rí Ọlọ́run.
Ìkan ti já ní kókósẹ̀ dànù.
Àṣọ lórí ibú nìyá Onítìrí. Ọmọ yẹn àgbàfọ̀ ọ̀kaṣọ wálé, ẹ̀rọjú olè
Ẹ ò mú.
Ìyá Onítìrí tà yín pé United Nations ti fún òun níwèé láti wá declare orílẹ̀-èdè. Ẹ ti bẹ́sù gbẹgbà, ẹ rórí yín wípé ìwé yìí dà yàrá lórí gbogbo United Nations platform, kí United Nations ó pèsè ẹ̀, kí ECOWAS ká pèsè ẹ̀, kí African Union kí wọ́n pèsè ẹ̀.
Wọ́n máa post ẹ̀, wọ́n gbàgbé ní secretary wọn busy.
Kí àjọ àgbáyé kí wọ́n pèsè ẹ̀ pé lóòótọ́ àwọn ti ní kíyà Onídìrí kọ́ lọ rèé kéde orílẹ̀-èdè tuntun. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní dá property yín jọ fún ìyá Onítìrí. Ẹgbá tiẹ̀, ẹgbá tiẹ̀ ta, ẹ fowó ra awó. Àwọn yẹ́yìn méjì ọ̀pá kan ṣoṣo. Ó tán bí ọ̀tán yín bí.
Ó tán bí o. Kò tí ẹlẹ́yọ̀ kankan pánu tọ́wà yìí.
Ẹ ládìí ọ̀dà.
Kò rí ẹ̀yìn kankan pánu méjèèjì tó yé.
Ẹ bá gbádìí ẹ tà, ẹ lọ rèé fowó rawó. Ó yẹ́yìn méjì ọ̀pá kan ṣoṣo.
Tí wọn ò tiẹ̀ pa kankan.
Sunday Igboho ṣá àti bàbá Bàbá Akíntóyè, ẹni lànà tó ń gbà ẹ ló slow, wọn ṣe kíní kan, it is not modern, it is kíní kan Dẹ̀.
Ìbànújẹ́ ló pa. Àwọn bàbá bàbá tó wá fọgbọ́n ṣe.
Ṣèbí Onítìrí ti gbé yín gba ọ̀nà tó fà.
Express, ó ti gbé wọn gba express.
Ó sì ti land yín síbi tí ó land yín sí. Wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́. Àwọn ọ̀dọ́ Yorùbá ti ń bẹ nínú àhámọ́. Wọ́n mà ti lé ní 50.
Ṣẹ gbọ́?
Ikú wa ń payé lẹ́yọ̀rọ̀ lẹ́yọ̀rọ̀.
Wọ́n ti lé 50.
Ẹ sì tún tẹ̀lé ìyá Onítìrí.
Wọ́n dẹ̀ ka 21 fún yín. Ṣé ẹ gbọ́ ṣẹ́?
Ẹ lájà ò dáa. Ẹ tajà. Ẹ lọ rèé fi ra ọ̀bọ. Ẹ rọ̀bọ tá. Ọ̀bọ bẹ̀rẹ̀ sí ní fà yín lásán ya.
Ẹ bá mi ṣe kí ẹ bá mi juwọ́ gbọ́ ayé. Ṣé ti gbọ́ ṣẹ́ báyìí sí? Àwọn tó ti kó, wọ́n ti lé ní 50. Wọ́n dẹ̀ sì kó wọn lọ ni.
Ọ̀bọ ìwà ìkà ní fi sẹ̀san oore. Ajá tẹ́ ẹ tà tẹ́ ẹ ní ọ̀dà. Ìmọ̀ làwọn olóyè Sunday Àdìsá ọba Adéyẹmọ àti bàbá Bánjí Akíntóyè.
Ìgbòho Òòṣà. Bẹ́ẹ̀ ni.
Ọ̀bọ tẹ́ ẹ lọ rèé kówó rà.
Onídúpọ̀ Onítìrí.
Ọmọ nìyá Onítìrí.
Ah, wàá rí kẹ́ ọmọ Ìbàdàn tó ṣú ọ̀.
Kí ló fi ń sẹ̀san fún yín?
Ẹ má bínú pàjá sáà mi pọ̀ ká má bàa ní copyright.
Wọ́n múlé yín, wọ́n bẹ̀rẹ̀ sí ní wó. Wọ́n má wọn ọmọ yín, wọ́n dà wọ́n sínú gbága. Ẹ má jẹ́ tàn yín, ẹ̀wọ̀n gbére àbí ká yẹgi fún wọn. Ní àwọn tí ń bẹ láhàámọ́ lọ́wọ́lọ́wọ́.
Bá mi sọ yọ ibi tó tẹ ẹ next court, bá mi sọ fún wọn.
Ẹ̀sùn treason and felony. Ìdìtẹ̀ gbàjọba ò ní ìdáríjì nínú constitution orílẹ̀-èdè Nàìjíríà, kódà àgbálá ayé gangan.
Next court ó ní oṣù kẹjọ. Oṣù kẹjọ yẹn máa wọ lọ́ọ̀yà tó máa yọjú síbẹ̀ tí wọ́n ní tì sí gbàgà.
Ọmọ bọ̀tá para rẹ̀ ní. Tọ́mọ bọ̀tá yé, tọ́ba ṣe pé lóòótọ́ ọmọ bọ̀tá ti kú.
Èmi ò tiẹ̀ believe pé ó kú.
Àṣírí pọ̀ lọ́wọ́ ọmọ bọ̀tá.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ bọ̀tá wá rí pé ikú yájẹ̀sín. Ọmọ bọ̀tá gbé ilé ìyá Onídìrí.
Bẹ́ẹ̀ ni o, ẹ̀yin èèyàn, Saheed ọmọ bọ̀tá ó gbénu compound yìí Onítìrí wọ́n jọ gbé.
Ìyá Onídìrí tán. Sọ́fà ìjọba Adélé, ìjọba Adélé òfò, ìjọba Adélé àdánwò, owó tẹ́ ẹ ti yá lọ́wọ́ àwọn èèyàn is over $300,000. Ìjìnlẹ̀ ò wá ṣiṣẹ́ mọ́. Ẹ wá ń yáwó olówó, ẹ wá fi ń sara rìndìn. Ṣèbí ìyá Onídìrí tiẹ̀ kọ́ òtẹ́ẹ̀.
Ṣé ẹ gbọ́?
Kí ló dé tí ọlọ́rìí ṣe declaration lóòótọ́?
Lóòtẹ́ẹ̀lì ẹ̀ tó jẹ́ ilé onílé ló lọ lò. Kí ló dé tí ò lólé ẹ̀ ní Sùúrùlérè?
Lọ títí. Ṣèbó nílé iṣẹ́ pure water. Kí ló dé tẹ́ lọ rèé declare nínú iléeṣẹ́ pure water yín? Tàbí kẹ́ ẹ kó nǹkan ìjà olóró orí burúkú tẹ́ ẹ fẹ́ fi bájọba jà, kẹ́ ẹ kó sínú iléeṣẹ́ pure water.
Hey.
Ìyá olórí kò lọ títí. Adéròǹkẹ́,
Hey, hey.
ọmọ ìyá lọ́jà àná nílẹ̀ Ìbàdàn.
Hey.
Ah, gbogbo yín,
Ah, ó dórí tó lórí.
ọmọ Yorùbá ò ní dáríjì yín o.
Mo sí. Ẹni tí lè sọ̀rọ̀.
Ẹ sì mú ẹ̀dẹ̀
Olórí lórí kó lọ títí wà. Ìyá mi ìgbà kan.
Tí èé bá ṣe pé ẹ ya wèrè, tí èé bá ṣe pórí yín ti burú, àwọn Ìgbò tẹ́ ẹ bá lẹ́nu struggle, kí ló ń fà á tí ìjọba fi ń kọlù wọ́n? Ṣèbí nítorí pé wọ́n na flag sókè láì ṣe pé àṣẹ ti wà fún ni.
Hey! Démọ́lá, tẹ pause, tẹ pause náà, tẹ pause, Démọ́lá. Gbogbo ẹ̀yin tí ẹ bá wo fídíò yẹn, jẹ́ bá mi share, ẹ bá mi pín lógúnlógún, ẹ bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ jẹ́ kó wọ̀ gbòòrò ayé o. Ẹ̀yin èèyàn, ẹ̀ tí gbọ́n kankan. A lot of àṣírí ló tú. Mo ń bọ̀, mo fẹ́ wo nǹkan lórí fóònù mi ni o. A lot àṣírí òun ló ṣe kí ni? Òun ló tú. A lot àṣírí òun ló tú. Ẹ tí gbọ́n kankan, mẹ́wàá ṣẹlẹ̀. Ṣẹ́rí, ẹ má bínú, gẹ́gẹ́ bí mo ti ṣe sọ lọ, so many things òun ló ṣẹlẹ̀.
Àwọn tó kàn, àwọn ló mọ̀ báyìí sìn, because woman yìí, ó bà ayé a lot of people jẹ́. Ó nílé, kò ṣe declaration nílé ẹ̀. Ilé tí ọkọ ẹ̀ rà fún sí Sùúrùlérè, ìyẹn Abíọ́lá, ó wà bẹ́ẹ̀. Woman yìí ò ṣe bẹ́ẹ̀. Wọ́n gba owó lọ́wọ́ àwọn èèyàn. Ànígbà tí mo dẹ̀ ń gbọ́ báyìí, mo dẹ̀ ń ṣe hé hé hé, kí leléyìí ní àwọn tí wọ́n gba owó lọ́wọ́ wọn. Ṣe rí àwọn kan tí wọ́n wà ní ẹ̀yìn wọn tó jẹ́ wípé wọ́n yá wọn lówó, àwọn ọmọ wọn tó tún ti ṣiṣẹ́ díẹ̀díẹ̀ nínú òtútù nílùú òyìnbó, àwọn náà tún kówó sílẹ̀, wọ́n tún yá wọn lówó. Gbogbo àwọn owó yìí ló ti wọlẹ̀. Ẹ wá wo àtijọ́ tí wọ́n ti sọ wípé wọ́n gbé Adélé wọlé, orí Facebook ní Ìjìnlẹ̀ jókòó sí o. Ìjìnlẹ̀ dẹ̀ make owó ẹ̀. Ṣé mọye tí YouTube ń sọ fún per hour live show tó ń ṣe? Ó dẹ̀ ń ṣe show látijọ́ yẹn. Tó bá ti ṣe 12 hours, tó bá cut, tó bá ti pé, á cut, á tún log in padà. Ṣé nation Facebook ni wọ́n gbà ní? Ọwọ́ gba nation Facebook kò wá dùn mí tó àwọn táyé wọn bàjẹ́. Ẹja máa gbọ́ Démọ́lá níṣù. Àwọn tí ayé wọn ṣe kí ni tó bàjẹ́, àwọn ló dùn mí fún jù, àwọn ló dùn mí fún jù, because ẹyẹ yọ mẹ́wàá ṣẹlẹ̀. Àwọn tó kàn, àwọn ló mọ̀. Ẹja máa gbọ́ Démọ́lá lọ, ó yá.
Wípé wọ́n ń dojú ìjà kọ àwọn ọmọ ológun, kọjú ọjà kọ ọlọ́pàá, kọ immigration, kọ custom. Ilé ìjọba náà fi gbójú oró sí wọn, la fi gbé ojú agan sí wọn. Kí ló wá dé tí ẹ̀yin ọmọ, ẹ̀yin òpònú tẹ́ tẹ̀lé ìyá Onítìrí, tẹ́ ẹ̀ kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́ àwọn ọmọ Ìgbò? Mo rò báwọn àgbà bọ̀, wọ́n ní Yorùbá ló lọ́gbọ́n jù.
Yorùbá ló gọ̀ jù lọ.
Wọ́n ní Yorùbá ló lóye.
Yorùbá Onítìrí ló gọ̀ jù.
Wọ́n ní Yorùbá ló dára jù nínú àṣà. Kí wá ló dé tí gbogbo yín wá sùn tẹ́ kọrí dàbí kan náà, tẹ̀ wá jẹ́ kí ìyá Onídìrí kó fi ọpọlọ yín ta bóló? Ìbá ṣe pé bẹ́ẹ̀ ni ìyá Onídìrí wà recognize tó ní gbogbo àgbáláyé, kò bá mẹ̀gbẹ́ ipò ààrẹ padà fún Moshood Káṣímáwò Abíọ́lá.
Á dá fún ẹ, Démọ́lá mi ní white. Ẹ gbọ́ statement yẹn.
Ìgbà kan kàyàwó Abíọ́lá, wọn àmọ̀ rántí nọ́mbà tó ní tìrí wà, léyìí tó túmọ̀ sí wípé àlè lásánlàsàn ni Moshood ní.
Dúpẹ́ Onítìrí, àlè lásánlàsàn ni Dúpẹ́ Onítìrí jẹ́ fún MKO Abíọ́lá. Tó bá jẹ́ bó ṣe sọ fún yín wípé òun fẹ́ gba nation fún yín, òun fẹ́ ṣe gbọ́, òun fẹ́ ṣàwọ́ fún yín, tó bá jẹ́ bẹ́ẹ̀ ló lẹ́nu ni, ó yẹ kó gba nation fún Abíọ́lá. Kò yẹ kábíọ́lá kú gbé. Dèní eléni Abíọ́lá mà kú gbé. Dèní eléni Abíọ́lá ṣe kí ni? Abíọ́lá kú gbé o. Ó yá.
Ló fi Dúpẹ́ Onítìrí ṣe. Bí ẹ bá ó bímọ fún ni ọ̀sán kó o ti dìyàwó.
Á dáa fún ẹ.
Èyí á máa yàyàn lálẹ́ tí ó bímọ tó sì gbọ́mọ rẹ̀. Àwọn tó bímọ fábíọ́lá wọ́n pọ̀ jaburata. Bẹ́ẹ̀ náà làwọn olówó tó pọ̀ bẹ́ẹ̀. Àwọn ọmọ Abíọ́lá ti jáde wípé àwọn ọmọ Onítìrí bàbá àwọn lásán ló jẹ́.
Bẹ́ẹ̀ ni o.
Ó mà ṣe o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wá fọ́ ọ̀fẹ́ nu. Ẹ tẹ̀lé lẹ́gọ̀fà. Ìyá Onídìrí wá rè yín ní káfá. Ọwọ́ sọ yín sí kolobo. Ọgbàlé lọ́wọ́ yín. Ọgbà mọ́tò lọ́wọ́ yín. Ọgbà dúkìá orin biribi lọ́wọ́ yín.
Ọgbà.
Ó gbowó lọ́wọ́ yín pé ẹ̀ ń yá ìjọba tí èyí bá ṣe pé ẹ ti ya wèrè. How can individual be run a government? Tó bá ṣe wípé lóòótọ́ United Nations ti fọwọ́ sí Yorùbá Nation ní kí ìyá Onídìrí kọ́ lọ rèé nà sí àsókè, ó níye dollars tí United Nations tí wọ́n fi back ẹ̀ up ní kẹ́ ẹ lè mọ rí òun dandan. Ẹ ní fún security, ẹ ní kankan, ẹlẹ́ẹ̀lọ́rìí kéde orílẹ̀-èdè. Ìjìnlẹ̀ Marcus ọ̀wá níṣẹ́ mọ́.
Orí Facebook ni o.
Ìwà fi gbogbo ìgbésí ayé rẹ̀ jókòó sórí afẹ́fẹ́.
Orí YouTube ní kò
Ọwọ́ ń pa irọ́ oríṣiríṣi fún yín. Àwọn òpònú kan náà sì tó ń gbọ́sẹ̀ yàwèrè ni. Síbẹ̀ èèyàn bá ti wá pẹ́ nílùú òyìnbó tó wá ní pé kí òtútù ó kó sí ìyà lọ́pọlọ ní. Ọmọ Yorùbá, ẹ jí. Ẹ ronú yín, ẹ pàrọ̀ ronú yín àti ọ̀dọ̀fin. Ẹ wo ìlànà tí ìyá yìí.
Ẹ wo bí ṣe ń kó ìparun bá àwọn ọmọ Yorùbá.
Ìlànà burúkú gbà.
Tọ́.
I use Remitly to send money directly to my grandma's bank account back home so we can
Ìlànà burúkú gbà òun ló gbà o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Àwọn tó kàn ló mọ̀ báyìí, ẹnu ò gbà ròyìn. Àwọn tó kàn ló mọ̀ báyìí, ẹnu ò gbà ròyìn. Mẹ́wàá ṣẹlẹ̀. Tí ẹ bá gbọ́ ohun tó ṣẹlẹ̀ sẹ́lómi báyìí, ẹ sì mọ̀ bá wọn sunkún, ẹ mọ̀ bá wọn sunkún. Bẹ́ẹ̀ adẹ̀ wíwíwí aṣàlọ̀ṣàlọ̀ ẹlẹ́ẹ̀ní gbọ́. Kò sórúkọ tẹ́ ẹ̀ fún Lady K tán, kò sí ohun tẹ́ ẹ̀ pé Sunday ọmọ Adéyẹmọ, kò sóhun tẹ́ ẹ̀ pé bàbá Akíntóyè. Ṣé ibi tí ọ̀rọ̀ yín wá padà yọrí sí, ṣóun ló dùn mọ́ yín nínú? Òun làwọn bàbá yìí ṣe parọ́ pé jẹ́ ká tọ́ lọ́nà tó tọ́ tó yẹ. Èèyàn ò kì í fi wàdùwàdù, èèyàn ò kì í fi ṣayé. Ohun tá a bá fi sùúrù ṣe, òun ló máa tọ́jọ́ tó máa jọra wọn. Àwọn bàbá yìí dábọ́ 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 dábọ́. Ẹ fi gbogbo ìyà tẹ́ jẹ nílùú òyìnbó, gbogbo dúkìá yín, ẹ fi ṣòfò dànù, ẹlẹ́ǹjà fún ìran yín. Gbogbo ohun tí Démọ́lá là ń lẹ̀ sìn, èwo ló ní rọ́nù ẹ̀? United Nations ò ní support country kan wípé a fún yín ní òmìnira kẹ́ máa lọ, kọ́ máa fún wọn ní owó tó tó owó, nítorí wọ́n mọ̀ pé wọ́n máa wà in need of money. Wọ́n máa fún wọn lówó. Èló ni Dúpẹ́ ní pé United Nations fi support struggle yìí? Bí kò ṣe wípé ó tún ní kẹ́ máa mówó wá, ó ní ẹ máa yá wọn lówó. Kò sí orílẹ̀-èdè tó bá dé dúró tí wọn ò ní ní currency títí wọn tó máa bẹ̀rẹ̀ sí níná lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹgbẹ́ adelé wọlé, owó yín dà? Secretariat yín dà? Ọlọ́pàá yín dà? Hospital yín dà? Gbogbo nǹkan yín dà? Kò sí kankan. Ẹ lọ declare adelé ní kọ̀ọ̀rọ̀ yàrá. Adelé tẹ declare tí kò sí orílẹ̀-èdè tó congrats yé. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí. Ẹ dẹ̀ ṣe wà bẹ́ẹ̀. Ìjìnlẹ̀ ń tó yín lójoojúmọ́, ìjìnlẹ̀ ń parọ́ fún yín. Ẹ ń ṣe show of shame every blessed day. Ó ti pé ọ̀sẹ̀ kan báyìí sìn. Èyí ló pé ọ̀sẹ̀ kan tí adelé tí ẹ dìbò fún adelé, àbí bọ́lá ṣe ń sọ tí ẹ ṣe kí ló máa pe kíní iná tẹ̀sùà adelé hin. Èyí ló pọ̀sẹ̀ kan tẹ̀sùà adelé hin. Láti ọ̀sẹ̀ kan ọ̀hún, ààrẹ jẹ́ àrómìíra àrí kankan, rádaràda la kàn ń gbọ́. Ẹni tó ti fìbọn fọ́ lẹ́sẹ̀, ṣé ojú àpá lè dàbí ojú ara mọ́? Bàbá oníbàbá pẹ̀lú ọmọ ẹ̀, bàbá 70 something pẹ̀lú ọmọ tẹ́ fi ọ̀rọ̀ ẹ̀tàn orílẹ̀-èdè ẹ̀tàn tẹ́ fi tàn lọ sí secretariat. Bàbá yẹn nísìn, wọ́n wà nínú àhámọ́ sìn pẹ̀lú ọmọ wọn. Ẹ wo bàbá yẹn wà nínú àhámọ́ pẹ̀lú ọmọ. Bàbá ní jẹ́jẹ́jẹ́ làwọn ọmọ wà lé tóun gbàwé ní títì. Ìlú orí burúkú tẹ̀ ń pín kiri, rally wèrè tẹ̀ ń ṣe, campaign orí burúkú tẹ̀ ń ṣe kiri títì. Bàbá làwọn gbàwé lọlé fọmọ. Àwọn wá jíjẹ múmu lọ, làwọn sọ fọmọ pé jẹ́ adé secretariat wọn láti gborílẹ̀-èdè Yorùbá Nation kọ́ lọ má jara àrà kámárà rè fẹsẹ̀ sí. Bàbá ń bàbá wà bẹ́ẹ̀ sí nísìn, wọ́n ti kó wọn lọ sí kóòtù ṣe wú gbogbo ẹ̀sùn tó kà sílẹ̀ fún wọn. Wọ́n sún ìdájọ́ wọn, wọ́n sún sínú oṣù kẹjọ. A wà lóṣù kẹrin. Lọ́ọ̀yà wọn ló fẹ́ yọjú, ló fẹ́ wá defend wọn, tí wọn ò ní ti lọ́ọ̀yà sí gbàgà. Èyí kóòtù tó lọ, wọn ò rí lọ́ọ̀yà kankan. Èyí yẹn bá mi ṣí ẹ̀ program yìí, wọn ò rí lọ́ọ̀yà kankan kó yọjú, because àwọn lọ́ọ̀yà mọ̀ òfin, wọ́n mọ̀ wípé kan tó ṣe ó wrong, kò right. Àwọn tó jẹ́ lọ́ọ̀yà tí wọ́n tẹ̀lé Onítìrí, tí wọ́n sọ wípé òkè ó mú àmùà mú àmùà mùà, wọn ò lè yọjú sí kóòtù nísìn. Inú oṣù kẹjọ sí, irú ìdájọ́ wo lẹ mọ̀ tó máa dájọ́ fáwọn ẹni yẹn? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Dúpẹ́ dẹ̀ ṣe tó yìí, ìjìnlẹ̀ bọ́ síta, ó láwọn fún Ṣèyí Mákindé ní 24 hours. 24 hours ti di one week. Ààrẹ jẹ́ àgómìnira ìbẹ̀lẹ̀ yìí kan tuntun tí ń kóra yín jọ tẹ́lẹ̀ yìí ò ní gbọ́ ẹ̀ nígbà ṣé wọ́n ṣépè fún yín ni? Kí ni Dúpẹ́ fi ba titi yín jẹ́? Kí ló gbélé orúkọ yín mọ́lẹ̀? Ṣé kìí ṣe pé gbogbo ẹ̀yin tí oògùn yẹn mú, ẹ wà nínú àwọn tó sign 5 million petition? Èmi náà sign 5 million petition, orúkọ mi wà bẹ́ẹ̀, ṣùgbọ́n ògùn yóò mọ̀ kò ràn mí. Ẹ wà nínú àwọn tó sign 5 million petition tí wọ́n parí iṣẹ́ ayé yín. 5 million petition, Dúpẹ́ ti parí orúkọ yín. Ẹ̀yin tó rí yín gbàbọ̀dé lẹ́tẹ̀lé. 5 million petition yẹn ló fura sí. 5 million petition, ó lórúkọ, ó ní date of birth, ó ní gbogbo ẹ̀ nínú. Kó má jó òun ni Dúpẹ́ fi parí iṣẹ́ wọn. Àwọn tó rí wọn wá gbà àbọ̀dè, àwọn ni wọ́n tẹ̀lé Dúpẹ́ Onítìrí tí wọn ò dẹ̀yìn lẹ́yìn ẹ̀tọ́ takú, tí wọ́n láwọn ò ní gbà, àwọn ò ní gbà, tí wọ́n tẹ̀lé. Kọ́ lọ́ má jẹ́ kórí wá gbà bọ̀dè, kórí àwọn ọmọ wa má gbà bọ̀dè. Orí àwọn yẹn ti gbà bọ̀dè, wọ́n ti takú ti Dúpẹ́ Onítìrí lọ́rùn báyìí. Ikú nìkan ló lè yà wọ́n. Ọlọ́wọ́ á bá yín yanjú ẹ̀ o.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo kàn tún ní kí mélèé wá fún yín ni o. Ẹ̀yin náà ti rí gbogbo wọn bọ́ ṣe ń sunkún yá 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 yá. Ẹni tó gba $20,000 lọ́wọ́ ẹ̀, èmi mọ ẹni tó gba $10,000 lọ́wọ́ ẹ̀, mo mọ ẹni tó gba $5,000 lọ́wọ́ ẹ̀, mo mọ ẹni tó gba $3,000 lọ́wọ́ ẹ̀ tó ní kó yá wọn. Adùn ẹ̀ ké nígbà yẹn náà tẹ̀sán pé yá ìjọba orílẹ̀-èdè òmìnira lówó. Aláàyáwó Yorùbá Nation yáwó, òmìnira ló yáwó. Sọlá bá yín wọn, ayé yóò ti bàjẹ́, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ẹ má bínú tó bá dùn yìí. Òtítọ́ ọ̀rọ̀ korò, ó ṣe kí ni, ó bitter, ó bitter, bitter, bitter. Ìjọ ni máa fàyè yín jọ, ẹ̀rí ni máa fi rí. Ṣé bẹ́ẹ̀ bú mi, ẹ bú mi, ẹ bú Sunday, ẹ bú bàbá Akíntóyè, ẹ bú gbogbo àwa media tá à ń ṣe program láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹlòmíì ni wọ́n máa jòkó sórí social media 4 hours, a máa rojú, a máa romú. Ẹ ṣe wọ́n bóyá easy ni? Ah, ẹ ní bọ́m̀bẹ̀, wàláì, ẹ ní bọ́. Gbogbo ẹ̀yin tẹ́kọ́ sákòlò dúpẹ́, ẹ ní bọ́m̀bẹ̀. Ẹ̀yin yẹ́ ìbàbá, ẹ bá mi like page mi, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tẹ notification bell yìí. Tó bá tún wá béèrè pé táwa lélẹ́yìí o, fún ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, orúkọ tèmi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the one and only baby of Yorùbá Nation, ọmọ tí Yorùbá Nation bí tó tún wá bí ògo, torí mi bí ògo sínú ìrìnàjò Yorùbá Nation. Mi ìbí bànújẹ́, mi ò bí ẹkún. Ẹ ìbáwo yín kẹ́ bú mi jù bẹ́ẹ̀ lọ, ògo ni mo bí. Jésù Olúwa wa mi. Ẹ má gbàgbé gbogbo àwọn product tá à ń tà. Dọ́là tún ti lọ sókè o, ẹ wá lọ LemFi o. Ẹ̀yin pàṣípàṣí dọ́là ti wálẹ̀, mi ò polówó ọjà, àìdẹ̀ polówó ọjà yẹn ó affect mi. Dọ́là wa tuntun ti lọ sókè báyìí sí. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣẹ́wó, dọ́là tuntun ti gbé body o. Àti mọ̀ kókó, dọ́là tuntun ti ṣe kí ni, ó tuntun ti gbé body o. Ẹ lọ download LemFi app, ẹ lọ referral code mi kẹ́ fi ṣẹ́wó. Ẹ ṣàánú mi o. Aṣẹ́wó ọlọ́mọ donut, aṣẹ́wó ọlọ́mọ donut, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà mọ̀ pé wọ́n donate àwọn ọmọ jọ sí mi lọ́wọ́ o. Ẹ jẹ́ bí òní pa yín, kò ní pa àwọn ọmọ yín, ẹ̀ ní ṣàṣedànù o. Ẹ̀yin tẹ́ lọ kó sí Akọ́lódúpẹ́, tẹ́ bá sì fẹ́ send owó sí Nàìjíríà, ẹ lọ download LemFi app, tẹ́ wá lórí referral code mi tẹ́ ń wò lókè yìí. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, first transaction ẹ máa gba $20. Ẹ̀yin tẹ́ wà Canada, first transaction ẹ máa gba $30. Ẹ̀yin tẹ́ wà ní UK, ẹ máa gba £10. Ẹ má tún wá gbàgbé product iléeṣẹ́ Oyédàmọ́lá Pọ̀knà. Ṣé ká polówó? Mi ì fẹ́ kí fídíò yìí gùn jù. Ẹ rí pé skin yẹn tún ti yàtọ̀. Danari náà ni, iléeṣẹ́ Oyédàmọ́lá náà ni. Mo ti sọ fún yín, kò sí bí skin yín ṣe lè bàjẹ́, tẹ́ bá ti lò ó máa jáde. Ẹ bá ti abandon àwọn product yẹn tipẹ́tipẹ́, ọwọ́ kan tẹ́ bá tún ti náwó gan báyìí ló máa tún jáde. Ẹ wá sígbà tí mo ti abandon, tí mo ti wà Canada, tí mi ò ti lò more than 4 months, ọwọ́ kan tí mo tún náwó gé báyìí ni mo tún bẹ̀rẹ̀ sí ní ríṣẹ́. So ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Ẹ má wàá gbàgbé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra product iléeṣẹ́ T Health Natural Herbal, gbogbo ẹ̀yin daddy tí diabetes ń dà lẹ́àmù, gbogbo ẹ̀yin tí nǹkan ọmọkùnrin yóò le dáadáa, àgúnmu manpower, àgúnmu diabetes, àgúnmu àti àgbo jẹ̀díjẹ̀dí, àgúnmu flat tummy, àgúnmu high blood pressure, iléeṣẹ́ T Health Natural Herbal. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ bá iléeṣẹ́ T Health Natural Herbal dòwò pọ̀, kẹ́rí pé rere lolúwa. Ẹ ní ever ever regret pẹ̀lú àwọn product wọn. Àwọn product wọn wà pa ó mú yes. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ṣe party, tí ẹ fẹ́ ṣe gift fún àwọn èèyàn, kò sáwọn kìíní yẹn tò sí mi, òun mò ń wò, mo fẹ́ fi hàn yín ni. Tẹ́ fẹ́ ṣe notebook tó fine dáadáa, biro, key holder àti ruler, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ tó máa bá yín ṣe. Ojú òní tiwa. Ẹ jọ, ẹ fún wa ní top up, ẹ ṣàánú mi o. Ọmọ bá ní àtọ̀rọ̀ ní Lady K. Ẹ fún mi ní top up sí comment section, ẹ tẹ notification bell, ẹ subscribe, ẹ bá mi share káwọn èèyàn lè mọ̀ pé yes, nọ́mbà bá àwọn èèyàn. Àwọn èèyàn ṣe orí burúkú gidi lẹ́yìn Dúpẹ́. Ah, àwọn tó ti jìyà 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 nílùú òyìnbó, kò dẹ̀ easy, kò easy o. Ṣètò tútù, àwọn tó ti gbatẹ́gùn burúkú ìsára 10 years, 20 years, 30 years, gbogbo wọn ṣe kí ni, ọkọ̀ sí one chance lẹ́yìn Dúpẹ́. Ẹ ṣeun, ẹ bá wa ṣe. Ojú òní tìyìn. Ire o, ó dàbọ̀.